Láàárọ̀ yìí, Olúwa fagbára rẹ hàn. Olúwa jẹ́wọ́ agbára rẹ. Ìwọ la fẹ́ kó ṣiṣẹ́, ìwọ ló níṣẹ́. Torí ìwọ Jésù ló níṣẹ́. Olúwa gbaṣẹ́ rẹ ṣe. Ẹ̀ṣẹ̀ má jò dí wa lọ́wọ́. Sàtánì má jò dènà wa. Pàṣẹ gbogbo wọn sókè sí ìwọ Ọlọ́run lórúkọ Jésù. Olúwa na agbára ńlá. Olúwa ṣìyanu yìí. Bá gbogbo ọkàn pàdé. Bá gbogbo ọkàn pàdé, gbogbo àìní pàdé láàárọ̀ yìí. Bá gbójú sókè sí ìwọ Ọlọ́run. Jésù fara rẹ hàn. A ó sì máa yìn ọ́ lógo. A ó sì máa gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín. Ọmọ náà yẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún wa o. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí lógo fún ọwọ́ agbára ẹ̀ lórí ayé wa sẹ́. Ọba tí ò dojú gbàgbọ́ tì wá. Ọba tí ò jẹ́ ká yẹ̀yẹ́ wa. Ọba tí ò gbàgbé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó wà pẹ̀lú rẹ tọmọtọmọ, tọkọtọkọ, tilétilé, tayátayá. Ó pèsè fún ọ ní gbogbo ọ̀nà. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Ọlọ́run mi ó máa ṣe o. Wọ́n tó jẹ́ agbára fún mi, wọ́n tó jẹ́ bí ìrànlọ́wọ́ fún mi, wọ́n tó jẹ́ bí ìsádi fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bí Jésù yìí ó ṣe, Jésù yìí ó ṣe, Jésù ó ṣe. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe é. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe o. Ó ṣe nu ilé mi gbogbo ni. Ó ṣe nu ilé mi gbogbo. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn níwájú Olódùmarè. Ọba tí ò gbàgbé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò jó dẹni yẹ̀yẹ́. Ọba tí ò jó sọnù. Ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé bàbá ó máa ṣe. Ẹni tó pọ̀ nígbà tágbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára, ó mú gbogbo ògo fún láàárọ̀ yìí o. Mo mú gbogbo ọpẹ́ fún, ìwọ mo fi gbogbo ìyìn fún. Mo mú ọpẹ́ mi wá síwájú ìwọ Ọlọ́run fún oore tó ń ṣe lórí ayé mi gbogbo. Ẹ bá mọ inú rò, kò yẹ kó mọ pẹ́ dùn. Yẹ kó ronú jinlẹ̀ fún oore tọ́lọ́run ṣe. Yẹ kó ra àánú tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ o, ọba tí òjò sọnù, ọba tí òjò ṣìnà, ẹ o, ọba tó ń báṣẹ́ lọ lórí ayé rẹ̀. Ẹ ó ní tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere ní ó parí rẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere tó parí, tí ó bẹ̀rẹ̀ lórí ayé rẹ̀, tí ó sì parí rẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Ah, Jésù mà ṣeun. Ọlọ́run mi ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìmọ́lẹ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ agbára tó dọ̀ sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò fi ọ́ fún ìfẹ́ fún ọ̀tá rẹ̀. Ọba tí ò jẹ́ káyé yẹ̀yẹ́ rẹ̀ ni. Ẹ kó gbé Ọlọ́run yìí ga sẹ́. Bẹ́ẹ̀ kó yìn ín. Bẹ́ẹ̀ kó yìn ín lógo. Bẹ́ẹ̀ kó gbé ga tọkàntọkàn. Bẹ́ẹ̀ kó dúpẹ́, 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 dúpẹ́. Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù mà ṣeun o. Ọlọ́run mà ṣeun o. Mo dúpẹ́ pé o jí mi sínú ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó mọnú rẹ, fẹ́ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ orí Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun o. Àìtán Olódùmarè. Àìtán tí Jésù tó wá sáyé. Tó mú ìgbàlà ńlá fún àwọn ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ o, Olódùmarè. Àìtán Olódùmarè. Àìtán ni Jésù tó wá sáyé. Tó mú ìgbàlà ńlá fún ẹ̀dá ènìyàn ṣẹ́. Kábíyèsí rẹ̀, Olódùmarè.
Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ. Àìtán Olódùmarè. Àyìntán ní Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fún ẹ̀dá ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àyìntán Olódùmarè. Àyìntán ní Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fẹ́mi ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àyìntán Olódùmarè. Àyìntán ní Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fáwa ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Bàbá mímọ́, àyìntán Olódùmarè. Àyìntán ní Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Olódùmarè ńlá, kábíyèsí rẹ̀ Olódùmarè. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Bàbá, kábíyèsí rẹ̀ Olódùmarè. Àyìntán, àyìntán Olódùmarè. Àyìntán ní Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fáwọn ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Lórí ayé mi. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Lórí ayé àwọn èèyàn mi, bàbá mi. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ó ṣé bàbá ńlá. Ooo, kábíyèsí rẹ̀ Olódùmarè. Dúpẹ́ kábíyèsí rẹ̀ lórí ilé mi o. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ó ṣé bàbá, kábíyèsí rẹ̀ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò fẹ̀mí ìmoore hàn láàárọ̀ yìí. Nínú àwọn alààyè ọkàn ó mọ̀ ká ọ́. Nínú àwọn tí ó gbé ọwọ́ tó lè gbé ọwọ́ wọn, ó mọ̀ jẹ́ ó wà ń bẹ̀. Ọba tí òjò lulẹ̀. Ó bá fi gbogbo ìyìn kó fi yìn ín. Ó bá fi gbogbo ọpẹ́ yìí fún. Ó bá gbéga tọkàntọkàn. Ó bá dúpẹ́ lọ́wọ́ tó ṣẹ̀dá rẹ̀ ṣẹ̀. Lọ́lọ́run mi ò mọ̀ ṣeun. Ìwọ tó pọ̀ nígbà tágbára lórí ayé mi. Ìwọ tó fi mí sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá mi sẹ́. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run gbogbo ọ̀gá láàárọ̀ yìí. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ tó ní gbogbo ọlá ńlá. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, mo yìn ọ́. Mo yìn ọ́ fún oore ńlá, mo yìn ọ́ fún àánú tí mo rí gbà sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ò mọ̀ ṣeun. Jésù ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Ó ṣeun ànàṣẹ́. Ó ṣeun ní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná. Ó ṣeun òní o.
Gbà.
Ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná.
Ó ṣeun ní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo.
Ó ṣeun àná. Bàbá mímọ́.
Ó ṣeun ní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́.
Óyá óyá ó
Ó ṣeun àná.
Kábíyèsí.
Ó ṣeun ní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo.
Èmi ò rí ọ́, èmi ò rí ọ́, èmi ò rí ọ́. Èmi ò rí ọ́, Ọlọ́run mi. Ògo mi fún Jésù, òun ló tọ́ láti. Èmi ò rí ọ́, Ọlọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ gbé ga, ẹ bá mi gbé
Jésù.
Ẹ gbé ga. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ẹ gbé ga, ẹ bá mi gbé
Jésù.
Ẹ gbé ga. Ọwọ́ rẹ̀ gbé bàbá ga. Ẹ gbé ga, ẹ bá mi
gbé Jésù.
Ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá ga. Olórí ayé gbé ga, ẹ bá mi
gbé Jésù.
Ẹ gbé ga. Ó kú nítorí
Orí mi, ẹgbẹ́ga, mi gbé Jésù.
ẹ bá Gbé ga. Ó jìyà nítorí mi o. Ẹ gbé ga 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 ga.
Ẹ bá mi gbé Jésù. Ẹgbẹ́ga,
Ọba tó rántí ọ, ó sì dá lórí ayé rẹ̀. Ẹ gbé ga, gbogbo bá fún
mi gbé Jésù.
Ọba tó gbàgbé ọtọmọtọmọ láyé, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Ẹgbẹ́ga, ẹ bá mi gbé Jésù. Ẹgbẹ́ga,
Ọba tó dúró ti ìrìn àjò ẹ láyé. Ẹ gbé ga.
bá mi gbé Jésù.
Óyá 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 óyá.
Ẹgbẹ́ga,
Ọwọ́ rẹ̀ gbé bàbá ga sẹ́.
ẹgbẹ́ga, ẹ bá mi gbé Jésù. Ẹgbẹ́ga,
Ọba tó dúró ti ọ lórí ayé mi, bàbá mi náà wò.
ẹgbẹ́ga, ẹ bá mi gbé Jésù. Ẹgbẹ́ga,
Óyá óyá, ọwọ́ rẹ̀ gbé bàbá ga.
ẹgbẹ́ga, ẹ bá mi gbé Jésù.
Ọba tó ṣòro ìyanu ńlá, bàbá mi
Ẹgbẹ́ga, ẹ bá mi gbé Jésù.
Ẹ gbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó fún ọ láǹfààní ńlá. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, aláàánú mi gbogbo, ọba tó dúró tì mí, ọba tó gbàgbé mi. Jésù ṣeun, Jésù ṣeun. Olórí ayé, Jésù mo wá júbà rẹ̀. Ọpẹ́ ò pọ̀ jù. Olórí ayé, Jésù mo wá júbà rẹ̀. Olórí ayé,
Jésù wá
wá júbà rẹ̀ bàbá. Bí o ṣe ń tí ìwọ máa ní ọpẹ́ yẹ fún ìmọ́lẹ̀ tó tàn láyé mi.
Ó mà ṣeun.
Olórí ayé,
Jésù mo
wá júbà rẹ̀. Dúpẹ́ sẹ́ olórí ayé,
Jésù mo wá júbà rẹ̀.
Óyá óyá ó bí o tó ṣe ìwọ máa ní ọpẹ́ yẹ
Fún ìmọ́lẹ̀ tó tàn
láyé mi.
Ṣeun.
Óyá, óyá, fún ìmọ́lẹ̀ lórí iṣẹ́ mi.
tó tàn Ó mà ṣeun.
Óyá, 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 óyá.
Ìmọ́lẹ̀ tó tàn
Sínú ilé mi.
Ó mà ṣeun.
Ní gbogbo ọ̀nà sẹ́ fún ìmọ́lẹ̀ tó tàn sínú
Ilé wa, ó mà ṣeun.
Bàbá mi máa fún ìmọ́lẹ̀ sí ọ̀nà mi sẹ́.
tó tàn Ó mà ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún
Ìmọ́lẹ̀ tó tàn
ayé mi.
Ó mà ṣeun.
Ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tan ìmọ́lẹ̀ látòrí ayé rẹ̀. Ọba tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kó dòkùnkùn. Òun náà mo fẹ́ kó gbẹ́kẹ̀lé, òun náà mo fẹ́ kó fi gbogbo ògo fún láàárọ̀ yìí. Ọlọ́run mi, ó máa ṣeun. O ṣeun fún ìrìn àjò ayé mi. O ṣeun lórí ọmọ mi gbogbo. O ṣeun ìdáwọ́lé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe lórí ayé rẹ̀, ọba tí ò gbàgbé rẹ̀. Jésù ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àti Olùgbàlà wa, sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ̀ mí. Gbogbo àbàwọ́n mi gbogbo, Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ kó pe Jésù dára gbé tó wà sẹ́. Olúwa kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ kó fi wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, dárí àṣídè mi jì. Lọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ ráàánú rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ rágbára rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ kí n rí ìyanu agbára rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ kí n rí ìfọwọ́kàn ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Olúwa rántí Kálfárì nítorí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ẹ o, Kálfárì ló ti parí gbogbo rẹ̀ fún ọ. Ó ní gbogbo rẹ̀ ti parí. Orúkọ Jésù dáadáa. Olúwa rántí Kálfárì nítorí ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Olúwa rántí Kálfárì nítorí iṣẹ́ mi láàárọ̀ yìí. Ẹ kó porúkọ Jésù. Kí Ọlọ́run kó rántí Kálfárì sẹ́ nítorí ayé rẹ ni. Ẹ porúkọ Jésù. Olúwa kó rántí Kálfárì nítorí ìrìn àjò rẹ ni. Bàbá, gbogbo àṣídè mi, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ n rí àánú rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ìfọwọ́kàn ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kó wò mí, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n ráàánú gbà. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà níbi tó wà sẹ́. Ọlọ́run jọ̀ọ́ dárí àṣídè mi jì mí. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Máa bọ̀ ní ọkàn mi. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, máa bọ̀ ní ọkàn mi. Ọlọ́run, lanu kó gbàdúrà kọ́ Ọlọ́run máa bọ̀ ní ayé rẹ sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Wọ́n tó pọ̀ ní pàtàgbára. Mo ní kó o máa bọ̀ ní ọ̀nà mi. Ó yá, ó yá, orúkọ Jésù, máa bọ̀ lórí ayé mi. Ọlọ́run máa bọ̀ ní ọkàn mi, wá gbàjọba ọkàn mi. Wá ṣàkóso ayé mi. Sọ fún Ọlọ́run kó wá gbàjọba ọkàn rẹ. Ó yá, ó yá, ó yá. Bàbá, má bọ̀, má bọ̀. Bàbá Jésù, má bọ̀. Bàbá mi mímọ́, má bọ̀. Ó wá tú ayé mi ṣe. Sọ pé Ọlọ́run kó máa bọ̀ lọ́wọ́lọ́wọ́. Má bọ̀, má bọ̀, má bọ̀. Bàbá Jésù, má bọ̀. Bàbá ẹ̀mí mímọ́, má bọ̀. Ó wá tú ayé mi ṣe. Kó máa bọ̀ lórí ayé ẹ. Bàbá, má bọ̀, má bọ̀. Bàbá Jésù, má bọ̀. Bàbá ẹ̀mí mímọ́, má bọ̀. Ó wá tú ayé mi ṣe. Bàbá, má bọ̀, má bọ̀. Bàbá Jésù, má bọ̀. Bàbá mi mímọ́, má bọ̀. Ó wá tú ayé mi ṣe. Óyá, óyá, má bọ̀, má bọ̀, má bọ̀. Bàbá Jésù, má bọ̀. Bàbá ẹ̀mí mímọ́, má bọ̀. Ó wá tú ayé mi, óyá tún ṣe sẹ́. Bàbá, má bọ̀, má bọ̀. Bàbá Jésù, má bọ̀. Bàbá ẹ̀mí mímọ́, má bọ̀. Ó wá tú orí mi Jésù sẹ́, Ọlọ́run, mo gbé ayé mi tọ̀ wá láàárọ̀ yìí. Gbogbo ohun tí ayé ti dàrú, Olúwa bá ń túnṣe. Gbogbo ohun tí ayé ti dojú rẹ̀ délẹ̀, Olúwa bá ń túnṣe. Àtúnṣe mo wá wá láàárọ̀ yìí o. Olúwa máa bọ̀ wá tú ayé mi ṣe, wá tú ọkàn mi ṣe. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, Ọlọ́run bá ń túnṣe láàárọ̀ yìí. Tú ayé mi ṣe fún mi. Ohun tí ayé ti dàrú lọ́nà rẹ, ohun tí ayé ti dàrú, ibi tó yẹ kó wà kọ́ ló wà. Ibi tí ayé ti dàrú, ẹ̀mí mọ́ bá ń túnṣe láàárọ̀ yìí. Ohun tí ayé ti bàjẹ́ nú ayé mi, ohun tí ayé dàrú, bàbá bá ń túnṣe. Mo gbórí mi tọ̀ ọ́ wá o, túnṣe. Gbogbo ayé mi tọ̀ ọ́ wá o, bàbá túnṣe bà mí. Orúkọ Jésù kó tú orí rẹ ṣiṣẹ́. Ohun tí ayé ti dojú délẹ̀ mọ́ mi lọ́wọ́, ohun tí ayé ti dàrú, ohun tí ayé ti dàrú nínú ayé mi, Olúwa túnṣe. Ọba tó mú jújù kúrò nínú ayé, bá a mú tèmi náà kúrò. Ó ní ayé sì ṣófo, gbogbo ayé tí ń gbé òfo, gbogbo ìrìn àjò táyé sọdọ̀ òfo, Olúwa bá ń tú ṣiṣẹ́. Ọlọ́run tú ayé mi ṣe láàárọ̀ yìí. Mo fẹ́ kó orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa tú orí mi ṣe láàárọ̀ yìí. Olúwa tú ìrìn àjò mi ṣe láàárọ̀ yìí. Olúwa tú ọ̀nà mi ṣe láàárọ̀ yìí. Lánàá kó gbàdúrà kọ́lọ́run kó tú orí rẹ ṣe. Olúwa tú ayé mi ṣe. Ìwọ tó pọ̀ ní pàtàgbára, ó yá bá ń tú orí mi ṣe. Olúwa tú ayé mi ṣe fún mi. Ẹ tú ayé mi ṣe bàbá. Mo ní orúkọ, mo ní kó kúrò níbi táyé fi ọ́ sí. Ó yá, ó lọ kí Ọlọ́run kó mú ọ kúrò níbi tí ọ̀tá fi ọ́ sí. Ẹ ó yẹ kí Ọlọ́run kó mú ọ níbi tí ìgbà àtàkókò jù ọ mọ́. Ẹ po orúkọ Jésù dáadáa bí tẹ wà láàárọ̀ yìí ni bàbá. Gbogbo orí mi tọ̀ wá, bá ń tún ṣe. Mo mú ìrìn àjò ayé mi tọ̀ wá. Ó yá, ó yá, bá ń tún ṣe, bá ń tún ṣe. Ẹ̀mí mọ́ tún ṣe o. Ó yá, tún ṣe o fún mi. Ó yá, po orúkọ Jésù kọ́lọ́run kó tún ṣe o. Ah, Olúwa tún ṣe o, Olúwa tún ṣe o. Orúkọ Jésù kọ́lọ́run kó ṣàtúnṣe lórí ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí. Olúwa ṣàtúnṣe lórí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ó yá, orúkọ Jésù, gbogbo táyé sọ kò látúnṣe mọ́. Ìdí tí mo fi wá tọ̀ wá nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ayé wọ́n ti dojú rẹ̀ délẹ̀, wọ́n ní kò sátúnṣe fún mọ́. Ṣùgbọ́n Ọlọ́run, agbára ń bẹ lọ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó yá, bá ń torí.
Olúwa torí mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Olúwa tú iṣẹ́ mi ṣe. Olúwa tú ilé mi ṣe. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ayé ọmọ mi ṣe. Olúwa tú ìrìn àjò mi ṣe. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó rí mi ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ ká sọ fún Jésù. Ẹ má mọ̀ fẹ́ àtúnṣe ńlá látọ̀dọ̀ rẹ bàbá. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Ọlọ́run fẹ́ kó tú orí mi ṣe o. Ọlọ́run láàárọ̀ mi fẹ́ kó tú orí mi ṣe. Owó orí mi lórúkọ Jésù gba àtúnṣe. Ẹ pe Jésù bí tẹ́ wà sẹ́. Ẹni tó pọ̀ nípa tí agbára, Olúwa tó rí mi ṣe. Ẹ jẹ́ á pe Jésù bí tẹ́ wà. Ọlọ́run tú ayé mi ṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa tú orí mi ṣe. Ìwọ Ọlọ́run tó torí Abraham ṣe, ètò sọ́dọ̀ lọ́mọ láyé. Ìwọ tó torí Sarah ṣe, ètò mú àgàn ayé rẹ̀ kúrò. Gbogbo ìyẹn gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Ẹni máa Ísírẹ́lì, Olúwa torí mi ṣe. Ẹ pé Jésù bí tẹ́ wà pé kó túnṣe lọ́wọ́lọ́wọ́. Olúwa torí mi ṣe. Fẹ́ kí ayé mi kó gba àtúnṣe yìí. Fẹ́ kí ọ̀nà mi kó gbà á. Ẹ pe orúkọ Jésù. Olúwa torí mi ṣe. Somebody lift your voice and pray. Ẹnìkan gbàdúrà yẹn pé kí Olúwa kó torí rẹ ṣe. Agbára jíǹde kó torí rẹ ṣe. Agbára jíǹde torí mi ṣe. Ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa torí mi ṣe. Kàdáyà màkúsù kó tìrì màkàrè bàyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo fẹ́ àtúnṣe ńlá nú ayé mi. Lórúkọ Jésù, Olúwa ṣe àtúnṣe nú ayé mi. Olúwa ṣàtúnṣe nú ọ̀nà mi.
Gbogbo tó ń dí orí rẹ lọ́wọ́ nínú ayé mi, Olúwa mú kúrò. Olúwa torí mi ṣe. Can you ask the Lord? The Lord begin to repair. Ẹ̀yin ogun ọ̀run, ẹ torí mi ṣe o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ torí mi ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tó ọ̀nà mi ṣe. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ayé mi ń fẹ́ àtúnṣe. Mo fẹ́ rí àtúnṣe ńlá rẹ nínú ayé mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí torí mi ṣe. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí tó ayé wọn ṣe. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí tó ọ̀nà mi ṣe. Àbọ́lọ́run ńlá ní ó gbàdúrà. Olúwa, àkókò ti tó. Ẹ tó ìrìn àjò mi ṣe. Gbogbo tó ti wọ́, gbogbo táyé ti bàjẹ́, ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run láàárọ̀, Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ìrìn àjò ayé mi ṣe. Olúwa tú ìdáwọ́lé mi ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo ìyẹn pé Jésù. Olúwa, jẹ́ kí ayé mi yìí kó gba ojútùú. Ìwọ ayé mi, gba ojútùú. Ìwọ iṣẹ́ mi, gba ojútùú. Ẹ pé orúkọ, ìwọ ayé ọmọ mi, gba ojútùú. Ó yẹ ẹ sọ́ dàdúà orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi gba ojútùú. Olúwa, jẹ́ kí ìrìn àjò mi gba ojútùú. That God should settle your case. That your life be meaningful. Ayé mi gba ojútùú. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ fún rere. Ayé ọmọ mi ńkọ́? Ó yẹ já gbàdúà. Ẹ sọ fún Ọlọ́run, ọba tó pọ̀ ní gbàtàgbà. Jẹ́ kí ayé mi gba ojútùú. Ẹ pé Jésù. Olúwa, jẹ́ kí ayé mi gba ojútùú. Olúwa, jẹ́ kí ayé ọmọ mi gba ojútùú. Ẹ pé Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Olúwa tó pọ̀ ní pàtàgbà. Jẹ́ kí ayé mi gba ojútùú. Ó yẹ sọ dàdúà. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Jẹ́ kí ayé mi gba ojútùú. Olúwa, jẹ́ kí ayé mi gba ojútùú. Ẹ sọ fún Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Bàbá, jẹ́ kí ayé mi gba ojútùú. Ayé mi lónìí kó gba ojútùú. Orí mi lónìí kó gba ojútùú. Ayé ọmọ mi lónìí kó gba ojútùú. Iṣẹ́ mi lónìí kó gba ojútùú. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí ayé mi gba ojútùú. Olúwa, jẹ́ kí ilé mi gba ojútùú. Wọ́n jẹ́ kí ìrìn àjò mi gba ojútùú. Jẹ́ kí ayé ọmọ mi gba ojútùú. Jẹ́ ìdáwọ́lé mi gba ojútùú. Ẹ sọ fún Ọlọ́run níbi tẹ́ ẹ wà sẹ́. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ayé mi gba ojútùú ní orúkọ Jésù. Ẹ tú ayé mi ṣe. Ẹ tú orí mi ṣe. Ẹ tú ọ̀nà mi ṣe. Ẹ tú iṣẹ́ mi ṣe. Ẹ tú ìdáwọ́lé mi ṣe. Ẹ sọ fún Jésù bẹ́ẹ̀. Ó dandan kó torí rẹ ṣe. Ó dandan kó tú ọ̀nà rẹ ṣe. Ó dandan kó tú ayé rẹ ṣe. Ó dandan káyé rẹ kó gba ojútùú. Ayé rẹ kó ní ìyanu ńlá. Olúwa, jẹ́ káyé mi gba ojútùú. Ayé mi kó rógo lò. Ó yẹ gbàládùá ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, ní ọdún yìí fún mi ní ẹnu ọ̀rọ̀. Ẹnu mi jó gbọ́rọ̀. Ọwọ́ mi jó tókè. The Lord should give you a say. Ẹnu mi jó gba ọ̀rọ̀. Ọwọ́ mi jó tó òkè. Ẹ pé orúkọ lórí ọmọ. Jẹ́ kí ẹnu mi gbọ́rọ̀, jẹ́ kó lè rí ìtàn yẹn pa. Ẹ jẹ́ kí n rí ìtàn rere pa. Ẹ jẹ́ kí n rí ìtàn rere sọ. Ẹnu mi jó gbọ́rọ̀. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára. Ẹnu mi jó gbọ́rọ̀. Ọwọ́ mi jó tókè. Ní orúkọ lórí ọmọ mi. Olúwa, fún mi ní ọ̀rọ̀ ńlá sọ. Àà, ọ̀rọ̀ mi jó já sọpẹ́ lórí ẹ̀. Lórí ayé mi, lórí ìrìn àjò mi. Olúwa, fún mi lọ́rọ̀ ńlá sọ. Ní ẹ gbà ládùúà kí Ọlọ́run ọ̀run kó fún ọ sọ lónìí. Ní orúkọ Jésù. Let God of heaven give you a say, a say concerning your life. Ní orúkọ Jésù. Ọlọ́run kó fún yín ní ọ̀rọ̀ sọ. Olúwa, fún mi lọ́rọ̀ sọ. Ní ìrìn àjò ayé mi. Ẹ mọ́ fún mi lọ́rọ̀ sọ. Ẹ já gbàdúà ní orúkọ Jésù. Ẹ mọ́ fún ọ̀rọ̀ sọ. Agbára jíǹde fún ọ sọ. Ní orúkọ Jésù. Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọ. Kàlíà màkùsàkú làbàyà. Ẹ gbàdúà. Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọ ní ọdún yìí. Ẹ jẹ́ n rí ọ̀rọ̀ sọ o. Nínú ayé mi, ẹ jẹ́ n rí ọ̀rọ̀ sọ. Lórí ayé àwọn ọmọ mi, ẹ jẹ́ n rí ọ̀rọ̀ sọ. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ, fà mí jáde nínú òkè ìṣòro. Olúwa, mú mi jáde nínú làálàá. Olúwa, mú mi kúrò nínú ìpọ́njú ayé mi. Ẹ mú mi kúrò nípò tí mo wà yìí. Ẹ má jẹ́ n dààmú mọ́. Lórí ọmọ, ẹ má jẹ́ n dààmú mọ́. Ọwọ́ ẹ̀ ló wà. Jésù, ọwọ́ rẹ̀ ló wà. Bàbá, lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́. Gbogbo agbára Láyé gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀. Ẹ fà mí jáde. Ẹ mú mi kúrò nípò tí mo wà. Ní ipò ìdààmú yẹn, mú mi kúrò. Ẹ jẹ́ ó tán lónìí. Ó yẹ sọ́ dàdúà ní orúkọ Jésù. Àá lèkàndóyà anda ratene masutu àbá ratentele sindele. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Ẹ pe orúkọ Jésù. Kẹ́ ẹ̀ má kó ṣe bẹ́ẹ̀ nú ayé. Kẹ́ ẹ̀ má kó ṣe bẹ́ẹ̀ nú ọ̀nà yẹn. Ẹ̀ má kó dá yín láre. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ ayọ̀ mi jó kún. Let my joy be full, O God. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ jẹ́ kí ayọ̀ mi pọ̀ nínú ọdún yìí. Ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ọlọ́run, níbi àdúrà, ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ó yẹ ẹ sọ dàdúrà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa, mú ayọ̀ mi kún ní ọdún yìí o. Olúwa, mú ayọ̀ mi kún ní ọdún yìí o. Olúwa, mú ayọ̀ mi kún ní ọdún yìí. Àní gbàdúrà sẹ́. Ọlọ́run tó pọ̀ nígbà àtagbára. Àá kàdáyà náà àṣà yaba. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún ní ọdún yìí. Olúwa, ẹ jẹ́ kí ayọ̀ mi kún ní ọdún yìí. Olúwa, ẹ jẹ́ kí ayọ̀ mi kún ní ọdún yìí. Olúwa, ẹ jẹ́ kí ayọ̀ mi kún ní ọdún yìí. Olúwa, ẹ jẹ́ kí ayọ̀ mi kún ní ọdún yìí. Olúwa, ẹ jẹ́ kí ayọ̀ mi kún ní ọdún yìí. Olúwa, ẹ jẹ́ kí ayọ̀ mi kún ní ọdún yìí. Olúwa, àní gbàdúrà ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún níbi àdúrà lórí ìbéèrè mi, upon that your request. Olúwa, dá mi lóhùn. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Somebody pray. Olúwa, dá mi lóhùn. Àní gbà ní àdúrà ni. Olúwa, lórí ìbéèrè mi, ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Olúwa, dá mi lóhùn. Àà ìyá yàyàmàkú sàkáyàbá. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ mi, bàbá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àlèmà ó bragada la prando sekelemana le prendo sokolobaga lórúkọ Jésù. Ayọ̀ ayé àwọn èèyàn jókòó. Olúwa Ọlọ́run alààyè, ayọ̀ mi jókòó lórúkọ Jésù lórí ọmọ mi gbogbo, lórí iṣẹ́ mi, bàbá. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń bẹ́nu ìran èyí tí máa ń jayé ẹni, ogun ìran, gbogbo tó máa ń bẹ́nu ìran pípa inú báyìí, nǹkan báyìí ló máa ń ṣẹlẹ̀ ní family, bó ṣe máa ń yẹ tó máa ń mú ìrìn àjò ayé ẹni lé kókó. Olúwa, ṣẹ́ ogun nínú ayé mi. Ogun tó ń bẹ́nu ìran èyí tí máa ń bá ayé ẹni jà, òmìnira tí ń bẹ́nu ìran, the Goliath in the family, tí máa ń mú ayé ẹni sìn, tí máa ń mú ayé ẹni lẹ́rù yẹn o, tó jẹ́ kí oore jáde. Òmìnira nù ìran mi, ó yá, ó yá, ó yá, ó yá. Agbára náà bẹ̀ sọ́ lásán lórí mi lọ́wọ́lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí bá agbára jẹ́. O ò bá gbàdúrà, ogun yẹn kó ṣẹ́ wọ̀, ogun yẹn kó ṣẹ́ wọ̀, ogun yẹn kó ṣẹ́ wọ̀. A làkúntà ló sóńtòlébọ̀. Ogun yẹn kó ṣẹ́ wọ̀. Ogun tí ń bẹ́nu ìran ìdílé bàbá mi, ilé ìyá mi sẹ́, èyí tí máa ń mú àwọn èèyàn sìn ní orúkọ Jésù, èyí tí máa ń fi àwọn èèyàn ṣẹ́rú láyé. Ó yá, gbà, ẹnìkan gbàdúrà o. Ohun tí ń bẹ́nu ìran tí máa ń fàyàn lulẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, tẹrí ẹ̀ bá lónìí. Olúwa, tẹrí ẹ̀ bá fún mi lónìí. Olúwa, tẹrí ẹ̀ bá fún ayé mi lónìí. Àní gbàdúrà. Tẹrí ẹ̀ bá, bàbá. Olúwa, tẹrí ẹ̀ bá, bàbá. Olúwa, tẹrí ẹ̀ bá, bàbá. Àní képe Jésù. Olúwa, tẹrí ẹ̀ bá. Àkókò ti tó. Ẹni máa Ísírẹ́lì, ohun tí ń bẹ́nu ìran ní orúkọ Jésù, èyí tí máa ń gbáre sọnù lọ́wọ́ ayé ẹni, èyí tó jẹ́ kí ẹnu tọrọ, tó jẹ́ kí ẹnu ẹnu tókè. Àá fàdáyà sàtúlẹ̀ mẹ́kẹ̀tẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo agbára ìnira, ìwọ ìnira lórí ayé mi, parẹ́. In my ways, in my life, in my finances, ìnira ò gbúdọ̀ máyé mi mọ́. Mi ò gbúdọ̀ nira. Ó yẹ ẹ sọ dàdúrà o, orúkọ Jésù. Ó yẹ gbàládùá. Inda anda osokaba lantalia la parusa la parisa telea. Ìnira tánu ràn mí o. Ìnira tánu ayé mi. Mo gbé ayé nú ìrọ̀rùn ní orúkọ Jésù. Látòní lọ, mo gbé ayé nú ìrọ̀rùn. Mo bẹ̀rẹ̀ sí ṣe ohun rere látòní lọ. Ẹ bẹ̀rẹ̀ sí gbé ayé nú ìrọ̀rùn. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe ohun rere látòní lọ. Ogun bẹ̀rẹ̀ sí dára fún yín látòní lọ. Ẹ̀ńdà ṣáìdà. Ìbùkún Ọlọ́run kó bà lé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù, ìwọ Ọlọ́run alààyè, nínú oṣù yìí àti kí ọdún yìí tó parí, Nínú àdúrà yìí, Olúwa yà mí lẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ó yá, ìyanu máa ṣẹlẹ̀ o bàbá. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ nílé mi. Ìyanu máa ẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀ báyìí lórí ayé yín. Ìyanu yẹn kó bẹ̀ ṣẹlẹ̀. Ó yẹ sọ́ dàdúà. Ìyanu owó yẹn o, ìyanu àṣeyọrí yẹn o, that miracle of success kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ìyanu ìwòsàn yẹn, ọwọ́ Ọlọ́run ló wà. Let it begin to happen in my life. Olúwa, jẹ́ kí ìyanu yẹn bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi, kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní ọ̀nà mi gbogbo. Àní ẹ gbà ládùúà. Olúwa, mú ìyanu mi ṣẹlẹ̀. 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 Ẹ pé Jésù. Ìyanu mi ṣẹlẹ̀. Kàdákùnsà bàtúndàlábàkàsà lèkàdélé masúdàbà ratekulẹmẹkẹlẹbọ. Ẹ pé orúkọ Jésù. Ìyanu mi ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé Jésù. Olúwa, àjèjì ẹ̀mí nínú ilé mi, àjèjì ẹ̀mí lórí iṣẹ́ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó masaid káìlì masáyà láti masanto yẹ makaria láti dèmoko sùtúlẹ̀bà rakanda basike boko pura lepati. Ìyanu kó bẹ̀ sí ṣẹlẹ̀. Àdúrà yín kó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ olóore fún ayé mi bàbá. Gbé olóore fún ayé mi ọmọ. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi bàbá. Gbé olóore pàdé ayé mi bàbá. Ọwọ́ rẹ̀ dàṣẹ́ o. Gbé olóore pàdé ayé mi bàbá. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì o, jẹ́ kí n bá láàánú pàdé sẹ́. Gbé aláàánú dìde fún mi bàbá. Ẹ porúkọ Jésù. Aláàánú dìde fáyé mi ní orúkọ Jésù. Aláàánú dìde fún iṣẹ́ mi. Ọlọ́run lanu gbàdúrà. Aláàánú dìde fún ayé ọmọ mi ní orúkọ Jésù. Aláàánú dìde fún ìrìn àjò mi. Ọmọ Ọlọ́run ò bá lanu kó pe Jésù. Let the helper arise for your life. Matunda andoria asatoyaba. Let the helper arise for your dream. Aláàánú kó dìde fún ayé yìí. Gbogbo èèyàn yìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Aláàánú kó dìde fún iṣẹ́ rẹ ní orúkọ Jésù. Aláàánú kó dìde fún ayé ọmọ rẹ. Aláàánú tí máa ń gbé orí ẹni sókè. The helpers of destiny, helpers that will bring you joy. Ètò fi ayọ̀ sí ọ, ìtúnú ẹ̀rọ ó fi dùn. Aláàánú kó dìde fún yín o ní gbogbo ọ̀nà ni ní orúkọ Jésù. Aláàánú ayé mi dìde. Aláàánú ayé mi dìde. Aláàánú ayé mi dìde ní orúkọ Jésù. Aláàánú ayé mi dìde. Ó yá, ó yá, kó dìde nínú ayé yín, kó gbé aláàánú dìde fún yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, lórí ìbéèrè mi upon, Olúwa, jẹ́ kí n ní ẹ̀rí. Olúwa, oh, over my request, let me have a testimony. Over my prayers, Olúwa, jẹ́ kí n ní ẹ̀rí. Lórí ẹ̀bẹ̀ mi, Olúwa, jẹ́ kí n ní ẹ̀rí. Jẹ́ kí n ní ẹ̀rí ìṣẹ́gun. Jẹ́ kí n ní ẹ̀rí ìdáhùn. Jẹ́ kí n ní ẹ̀rí ògo. Jẹ́ kí n ní ẹ̀rí ìwòsàn. Èmi ò mọ tó ń gbàdúrà fún bọ̀, ṣùgbọ́n o lè sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé lórí ìbéèrè mi, bàbá, ẹ jẹ́ kí n ní ẹ̀rí. Ẹ fàyè gbáyé mi. Ẹ fàyè gbáyé mi. Ó yẹ lanu, ẹ gbàdúrà orúkọ Jésù. Ah, nànánà àkókò lè tó bàbá.
Lórí ayé mi, jẹ́ ní ẹ̀rí, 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 jẹ́ ní ẹ̀rí. Masida latindaba sutokumpranda matinkurapate ratikoposhikaba rakatomposikilebo. Ẹ jẹ́ ní ẹ̀rí. Gbogbo èèyàn yẹ lọ ní ẹ̀rí o. Ẹ lọ ní ẹ̀rí àṣeyọrí, ẹ lọ ní ẹ̀rí ìbùkún. Ojú ò ní tì ọ́ lórúkọ Jésù. Ìyanu yín kò bẹ̀ sí ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo tẹ́ ẹ nawọ́ sí láti mú, gbogbo tẹ́ ẹ nawọ́ sí láti gbà, wọ́n bẹ̀ sí mú lé yín lọ́wọ́ ní orúkọ Jésù. Mo ní gbogbo ibi tẹ́ bá nawọ́ sí, gbogbo ibi tẹ́ ti nawọ́ sí láti mú, gbogbo ibi tẹ́ nawọ́ sí láti gbà, àà ó yá kó mú lé yín lọ́wọ́. Ẹ gbà á, receive it, take it, gbà á. Ìyanu yín bẹ̀rẹ̀ báyìí. Ògo bú jáde, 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 ògo bú jáde. Àá kàtúrìàbà saura latindileba ratundilebo. Ògo bú jáde, ògo àtẹ́wọ́ Ọlọ́run bú jáde. Ẹ ní banújẹ́, ẹ ní sọnù, ẹ ní rámáyé. Òjò ìtura kó rọ̀ sórí ayé yín ní orúkọ Jésù. Òjò ìtura kó rọ̀ sórí iṣẹ́ yín. Àdúrà yín ti gbà, ẹ rí ìyanu. Olúwa yóò ṣíbẹ̀ fún yín lórúkọ Jésù. Ọ̀nà rẹ là fún ohun gbogbo, ọ̀nà rẹ là fún ohun rere. O ò ní sọkún ní orúkọ Jésù. Ọwọ́ Olúwa wà lára yín o. Ọwọ́ Olúwa tẹ̀lé yín jáde, ó bá yín wọlé, ó ṣàánú fún yín, ó fà yín lọ́wọ́ sókè. Ibi tán lẹ́ẹ̀lì dé, Olúwa kó mú yín jù bẹ́ẹ̀ lọ. Ohun tán lè ní, Ọlọ́run kó fún yín ní orúkọ Jésù. Láti lọ, ayé yín kó bẹ̀ sí gbé inú ọ̀pọ̀ ẹ̀ nànànànàmà. Begin to live in abundance ní orúkọ Jésù. Ò ní gbénú ọ̀wọ́n, bẹ̀rẹ̀ sí gbénú ọ̀pọ̀ àà lórí ọmọ, lórí iṣẹ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí gbénú ọ̀pọ̀, ẹ ní gbénú ọ̀wọ́n àà lórúkọ Jésù. Ayé yín kó bẹ̀rẹ̀ sí gbénú ọ̀pọ̀ àà lè kórìàmà sàórìmà anda kentoriama kunta lè prendo sikilebo. You are blessed, all favor, great thing happen. La pentua la penturia repetundia ratindoyaba. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo alágbá tó béèrè pé kó sunkún ọdún tó parí, lórúkọ Jésù, kan tẹ́rí gbé sàmì dára. Gbogbo tó ti béèrè fún ẹkún rẹ pé kọ́dún tó parí kó máa sunkún ṣáá ni, lórúkọ Jésù, kan tẹ́rí gbé. Ẹni tó béèrè ẹkún lórí ayé ẹ, kó tẹ́rí gbé. Ẹni tó béèrè ẹkún lórí ọmọ rẹ, kó tẹ́rí gbé. Ẹni tó béèrè ẹkún lórí mi, kó tẹ́rí gbé. Ẹni tó béèrè ẹkún lórí àwọn ọmọ mi, kó tẹ́rí gbé. Ìwọ bọ́ nípa agbára ìjà àgùntàn, nípa agbára ìjà àgùntàn fi ṣàdídé ayé rìn lórúkọ Jésù. Ó bọ́, ìṣẹ́gun dé, ọwọ́ òkú fò lọ, ó bọ́ láti lọ lapandua sudeba. Ọlọ́run bùkún àwọn èèyàn yìí, ọwọ́ Ọlọ́run kó wà lára wọn lórúkọ. Ẹ lọ ṣe rere, o ò ní sọkún, o ò ní rà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yóò fọkàn yín balẹ̀. Ẹ lọ ṣe rere, lọ ráàánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjáde náà ọ̀sẹ̀ yìí, o ò ní jáde sọ́wọ́ ikú, o ò ní jáde sọ́wọ́ àrùn, o ò ní ṣìrìn. Let God order your step in this week. Olúwa kó darí ẹsẹ̀ rẹ gbogbo ibi ojú ọ̀nà, kọ́lọ́run kó pa á mọ́, kó fi yín ní àlàáfíà, kó fọ yín kàn balẹ̀ ní àlàáfíà pípé, torí ọkàn yín sinmi rẹ̀. Take this blessing, ẹgbàre yìí, and return with a great testimony. It is well with you. In Jesus' name, our King, we pray. Gbogbo ẹni tó ṣàìsàn, ẹ gbà ìwòsàn. Gbogbo ẹni tó ṣàìsàn, ẹ gbà ìwòsàn. Gbogbo ẹni tó ṣàìsàn, ẹ gbà ìwòsàn lórúkọ Jésù ti Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name we pray. Amen, amen, amen. Thank you, Lord, for a little impact, but we know that God will do great things in your life in Jesus' name. Hallelujah. Ọkọ̀ rẹ ò ní jam. Ọkọ̀ rẹ ò ní jáàmù. Ọkọ̀ yín ò ní jáàmù. Ọkọ̀ rẹ ò ní jáàmù. Ọkọ̀ rẹ ò ní jáàmù. Mọ́tò yín ò ní jáàmù. Àbúdájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ ní aago 6. Àdúrà yóò gbà ọ́. Ohun tẹ́ ń bí Ọlọ́run yóò fún yín. Ó tiẹ̀ ti ṣe náà. Ojú tọ̀tá lé. Bẹ́ẹ̀ ni ọ̀tá òde. Ojú tì wọ́n tí ń jẹ́ sí ìyanu. Bẹ́ẹ̀ ni ó rí o. In Jesus' name, our Lord we pray. Kọ́lọ́run kó yómi ẹ̀sùn agbẹ́ mọ́, kó wọnú mi lọ, kó mú ìwòsàn wá. Ẹnu iṣẹ́ rẹ kójú má ṣe tì ọ́ mbẹ́. Kọ́lọ́run kó mú ayọ̀ rẹ kún rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you in the morning. In about few hours now. God bless you. Bye bye.